Àwọn tó gbàgbọ́ tí mo yẹn.
You see those that are contesting with you?
Má gbélé fún wọn.
Don't hand over to them.
Wọ́n rig ẹ̀, wọn ò rig ẹ̀, má gbélé fún wọn.
Whether rigged or not, don't hand over to them.
Ohun tí mo ń sọ yìí, di ohun yìí mú.
What I'm telling you, Hold on to this voice.
Ó try o.
You tried it in your own way.
Ó try.
You tried in your own way.
Mo ti sọ kíní kan ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
I've said something from inception.
Ọlọ́run sọ mi pé ọmọ náà.
I said God said is the son of fire that you will send to fire.
La máa rán sí Tinubu.
Tinubu, Take Gumi, arrest him.
Mú Gumi. Má release El-Rufai.
Don't release El-Rufai.
Gbogbo àwọn tó kù, mú wọn.
All others, arrest them.
Mú eléyìí tó jọba wèrè yẹn. Ẹ̀yìn, bóyá Sultan fi, bóyá Sultan of ọ̀run àpáàdì, mú, arrest gbogbo wọn.
Arrest us.
Sórí àwọn Boko Haram tán ní àwọn repent yẹn.
You see those Boko Haram that say they repent, tell them to go and kill all of them.
Sọ ma pọ́n tẹ́mi ń sọ, kò sí prophet tó sọ.
You know what I'm telling you? No prophet is going to tell you.
Gbogbo àwọn repentant Boko Haram ní kó lọ finish wọn.
Oh. Let them kill all the repentant.
Ah, àṣírí ńlá leléyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ ààrẹ Tinubu, ẹ jẹ́ kán rí fídíò yìí o, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ súnmọ́ olóyè Sunday Igboho, ẹ wò, àṣírí ń bẹ fún wọn nínú fídíò yìí bákan náà o. Àti ẹ̀yin tẹ́ súnmọ́ ààrẹ Gani Adams, ẹ̀yin tẹ́ súnmọ́ ọba Ọ̀ọ̀ni tílé Ifẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n rí fídíò yìí o. Àṣírí ńlá wà nínú fídíò yìí tí wòlíì Adébáyọ̀ àti wọ́n sọ. Tí n bá ní kí n máa gé preview yẹn wá fún wa kó tó dípẹ́ lọ wò, kó má dàbẹ́ ni pé bóyá ẹ mọ̀, mo fẹ́ kẹ́ manage data yín ni mo ṣe jẹ́ kó mọ níwọ̀nba yẹn. Nítorí náà, ẹ wá lọ wo full video yẹn, ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral gan. Ẹ àwa ọmọ Yorùbá, ẹ wò ó, fídíò yìí kò ṣe má wò ní o, kò ṣe má wò ní. Ẹ jọ̀ọ́, lẹ́yìn ìgbà tá a bá wo fídíò yìí náà tán, ohun tí ẹ̀yin náà bá rí sí, ẹ jẹ́ ká pàdé ní comment section. Yóò dára fún wa, a ò ní dààmú, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá wá. Ó yá, lókè lọ́hùn.
A fẹ́ gbàdúrà yìí.
We want to pray this prayer.
Àwọn ọmọ tí wọ́n kó sínú igbó yìí.
Those children that they've caged, they've arrested inside the forest.
Ọlọ́run jọ̀ọ́, bá wa tú wọn lẹ̀.
God, please Help us to release them.
Tinubu.
Tinubu,
Ó try.
You tried, but I don't like you.
But èmi ò like ẹ o. Ó try.
You tried.
Èmi mọ̀ pé orí tiẹ̀ ni president mọ̀.
I know that That is on you that we are going to witness the last president.
Ó try.
You tried.
Mo fẹ́ sọ kankan fún ẹ, President Tinubu.
I want to tell you something, President Tinubu.
Sórí gbogbo àwọn tó gbàpò tí ìbò yẹn,
You see all those that want to contest with you, They are all thieves.
olè ní wọn o. Má gbélẹ̀ fún wọn.
Don't hand over to them.
O gbọ́dọ̀ gbélẹ̀.
You must not hand over.
Ò bá dá ọgbọ́n tara ẹ.
Probably you come up over with your own game plan,
Ò bá dá ọgbọ́n ti Ọlọ́run.
or probably God's game plan,
Ò bá wù ẹ́ kó dá ọgbọ́n yóò wù ọ́.
or whatever game plan you have.
Lórí gbogbo àwọn tó gbàpò tí ìbò yẹn,
You see those that are contesting with you,
má gbélẹ̀ fún wọn.
Don't hand over to them.
Wọ́n rig ẹ̀, wọn ò rig ẹ̀, má gbélẹ̀ fún wọn.
Whether rigged or not, don't hand over to them.
Ohun tí mò ń sọ yìí, di ohun yìí mú.
What I'm telling you, Hold on to this voice.
Ó try o.
You tried in your own way.
Ó try.
You tried in your own way.
Mo ti sọ kinní kan ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
I've said something from inception.
Ọlọ́run sọ mi pé ọmọ náà.
I said God said is the son of fire that you will send to fire.
La máa rán sí Ó try.
You tried in your own way, but I don't like you as a person.
But èmi ò like ẹ o. Sórí gbogbo àwọn tó yí ọ̀gá yẹn, àwọn èèyàn ò ní bá ẹ sòótọ́ ọ̀rọ̀.
You see those that surround you, They will not tell you the truth.
Àwa tá a máa bá ẹ sòótọ́ ọ̀rọ̀ ni.
We are the one that will tell you the truth.
Lóòótọ́ ó fìyà jẹ wá.
Those you've afflicted us, you've punished us, but you tried in your own way.
But ó try. Ó fìyà jẹ wá gan.
Really punished us a lot.
Ó jẹ́ ká rí oúnjẹ òòjọ́ ẹ̀ẹ̀mẹ́ta jẹ
You could not get our three square meal.
Ó tún jẹ́ arówó ná.
You're not allowed to get money to spend.
Ó try.
You tried in your own way.
Ibi tí mò ń lọ nìyí.
I'm going.
Fún àwọn Fúlàní tó dismantle yẹn.
For those Fulani that you've dismantled,
Sórí bá Àtìkù débẹ̀, kò ní dismantle wọn.
If Atiku gets there, it's not going to deal with them.
Bí kí náà ń pè é, Òbí of Onitsha kó débẹ̀, kò ní dismantle wọn.
If Obi, if Obi gets there, he's not going to dismantle them.
Wo bí kí pọ́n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  so kó débẹ̀, kò ní dismantle wọn.
Look here. Even if Kwankwaso gets there, he's not going to dismantle them.
Tinubu, mo ṣe gbòòsà fún ẹ.
Tinubu, That's why I'm giving you this kudos.
Ẹyọ kan ní òní gba méjì.
That's why I'm giving you the kudos.
Gbọ́.
Yeah, I'm saying it again.
Mo tún tún sọ. Mo tún sọ fún ọ.
I'm saying it again. I'm telling you.
Tinubu, má gbéjọba yìí lẹ̀ fún wọn.
Tinubu, hear me well. Don't hand over this government to any of them.
Tinubu, mú Gumi.
Tinubu, Take Gumi, arrest him.
Má release El-Rufai.
Don't release El-Rufai.
Gbogbo àwọn tó kù, mú wọn.
All others, arrest them.
Mú Eléyìí tó jọba wèrè yẹn, ẹ̀yìn, bóyá Sultan fi, bóyá Sultan of ọ̀run àpáàdì, mú arrest gbogbo wọn.
Arrest all of them.
Sórí kámẹ́ríkà tó ṣe kọ́kọ́ lọ ṣe, kọ́kọ́ lọ ṣe torí mọ̀ pé Amẹ́ríkà máa ṣe.
Before America will do their own, please play your own part.
Wo bí bóyá sọ pé kò sí mercy yẹn tó o sọ nínú speech yẹn.
Look here. As you said, there's no mercy. That you said it in your speech.
Ah, mo like ẹ o.
I like you,
But èmi ò gba tiẹ̀ o.
but I don't like you.
O kàn try.
You only tried in your own way.
O try.
You tried in your own way.
Màá wá sọ ìjìnlẹ̀ kan fún ẹ.
I will now tell you one mystery.
Ohun tẹ̀yìn gan ṣe gan kò yé yín.
Even what you are doing as a president, you can't understand it. You can't even fathom it out.
Lójijì agenda tọlọ́run kan wọnú ayé yín ni ẹ̀yin gan ń ṣe ẹ̀kan mọ́ tẹ̀ ṣe.
Suddenly, God's agenda came into your life. You are executing it without even you knowing.
Èmi mọ̀ pé tí Ọlọ́run ni yóò ṣẹ.
I know it is the will of God that will come to pass.
Sọ̀rọ̀ àwọn Boko Haram tán ní àwọn repent yẹn. Ní kán lọ pa gbogbo wọn padà.
You see those Boko Haram that say they repent, tell them to go and kill all of them.
Ṣé o mọ̀ pé ohun tẹ́mi ń sọ ẹ kò sí prophet tó sọ?
You know what I'm telling you? No prophet is going to tell you.
Gbogbo àwọn repentant Boko Haram ní kán lọ finish wọn.
Let them kill all the repentant Boko Haram.
Tinubu.
Tinubu,
Èmi ń sọ̀rọ̀ nípa Olódùmarè.
I'm telling you concerning from the Spirit of God.
Lórí àwọn army general Fúlàní, major general, captain, brigadier, lọ rí lọ rí lọ pátápátá.
All the army generals that are Fulanis, retrench them.
Wàá rí pé solution ńlá kan máa ṣẹlẹ̀.
You see that there will be a great solution.
Jẹ́ kí gbogbo ayé tí a ní ayé tiẹ̀ yan Ọlọ́run lógo.
Let the whole world through you praise God.
Tinubu.
Tinubu, You see those that surround you?
Ṣé àwọn tó yẹ ọ̀gá ẹ̀? Gbogbo wọn wọ́n ń kọrin fún ẹni o. A ó fèrè ìjọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Tinubu, President Ojúyọbọ.
President Tinubu,
Bàbá Rashidi, bọ̀dá, uncle, o try.
You tried in your own way.
Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá,
All you kings in Yoruba land, Oni of Ife,
ọba Ọ̀ní, ẹ lọ kó gbogbo àwọn ọba tó wà lábẹ́ rẹ ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ lọ ṣe meeting ìfẹ́ àti òtítọ́.
Go and have a meeting of love and unity with other kings under you.
Gbogbo ẹ̀yin ọlọ́rọ̀ Yorùbá tí Ọlọ́run gbà fún.
All the wealthy people in Yoruba land that God has given you that gift.
Ọba Ọ̀ní, lọ kó gbogbo wọn jọ títí tí Awólèsì.
Ọ̀ọ̀ni. Gather all of them together.
Gbogbo wọn pátápátá pátápátá.
Up to Awolesi. Gather all of them together.
Lọ kó wọn jọ.
Gather them together.
Ẹ lọ ṣe meeting òtítọ́ àti ìfẹ́.
Go and have a meeting of truth, love, and unity.
Ẹ lọ kó wọn jọ o.
Gather them together.
Gani Adams, repent.
Gani Adams, Repent.
Lọ yí padà o.
Go and repent.
Lọ yí padà o.
Go and repent. Gani Adams.
Ah. Yíyí padà rẹ̀ dẹ̀ máa yan Ọlọ́run lógo, ṣùgbọ́n tí ò bá yí padà, ó léwu, ó léwu.
Repentance will give glory to God, but if you don't repent, it's dangerous.
Sunday Igboho, túbọ̀ lọ ṣọ́ra o.
Sunday Igboho, Be more careful.
Ṣọ́ra dáadáa.
Be more careful. Be more careful.
Deep deep.
Be more careful.
Àwa mọ ohun tí o ò mọ̀.
We know what you don't know.
Ṣọ́ra deep deep.
Be more careful.
Ṣọ́ra deep deep.
Be more careful.
Kan tó máa sọ̀sọ́kúsọ tí gbogbo oníbọ̀dì bọ́ bọ́ sórí social media ni mo ti ń sọ pé ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀dìmú ẹ̀ báyìí, ìkòkò bàbá àṣàsùn ni mo ti ń pariwo, ó dé báyìí. Ṣùgbọ́n Sunday Igboho, use your wisdom, don't let your mouth open too much.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Only Jesus TV tá a jọ wo fídíò yìí, mú kí wa o. Ọ̀rọ̀ lágbọ́ ìyá, àṣírí ńlá nìyí o. Wọ́n ní kì í ṣe ohun àwọn, ohun Olúwa ni, Olúwa ló sọ̀rọ̀. Ẹ gbọ́, gbogbo àwọn Boko Haram tán náà, àwọn repent, wọ́n ní kán lọ pa gbogbo wọn. Wọ́n tún sọ yìí pé kí ààrẹ Tinubu kó má gbé ìjọba sílẹ̀ fún ẹnikẹ́ni mọ́, ẹ pé àwọn ni last president lórílẹ̀‐èdè yìí. Bó ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní 2027? Gbogbo àtàdìjọ fídíò yìí, ẹ gbọ́, kí lè ro ọkàn tiyín, ẹ̀yin tí ẹ̀ ń fẹ̀mí ṣọ́nà àtẹ̀yin ọ̀jọ̀gbọ́n, kí lẹ rí sí fídíò yìí? Yóò dára fún wa, ò ní dààmú, ètò ayé wa ò ní dojúrú. Láìpẹ́ á tún padà wá ní àlàáfíà.